Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Láàárọ̀ yìí, Olúwa rán mi sí ọ.
This morning, God sent me to you.
Orúkọ mi, òun ni Wòlíì Ọlọ́run,
My name, the prophet of the living God, Joseph Obadire.
Joseph Ọbádire. Wòlíì Ọlọ́run, Joseph Ọbádire.
Prophet of God, Joseph Obadire.
Ọlọ́run ní kí n ṣiṣẹ́ lórí ohun kan ní àárọ̀ yìí,
God said I should work on some things this morning,
lórí ohun tí mo pè ní ògo tó ti sọnù.
On the lost glory.
Ògo tó ti sọnù.
The lost glory.
A fẹ́ gbàdúrà lórí ògo tó ti sọnù.
We want to pray on the lost glory.
Ìyàlẹ́nu ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń rìn láyé, ṣùgbọ́n ògo ti sọnù nínú ayé wọn.
Surprised that many are walking and the glory has lost in their life.
Wọ́n ń wòye pé nǹkan ò lọ bó ti yẹ kó lọ nínú ayé wọn.
They are looking at it that things does not go the way it's supposed to go.
Wọ́n sì ti gbàgbé pé ògo ti sọnù.
They have forgotten that the glory has lost.
Àwọn ò mọ̀ pé láìsí ògo kò sí iyì nínú ayé ènìyàn.
When there is no glory, there is no honor.
Kò sí bó ṣe lè jẹ́ èèyàn láyé tí ò bá ti sí ògo nínú ayé.
There is no how you can become somebody in life if there is no glory in your life.
Àwọn èèyàn lè máa pè ọ́ lórúkọ oríṣiríṣi orúkọ, ṣùgbọ́n tógo bá ti sọnù, orúkọ yẹn ò ní ìtumọ̀ kankan o.
People may give you some title, but when the glory have lost, that title does not have meaning.
Wọ́n lè máa pè é ní ọba, wọ́n lè máa pè é Adébọ̀wálé, oríṣiríṣi orúkọ, ṣùgbọ́n tí ògo ò bá sí ńbẹ̀, gbogbo nǹkan tó ń jẹ́, orúkọ tó ń jẹ́ yẹn kò ní ìtumọ̀ láyé.
They can call you diverse of name, but when there is no glory, it has lost.
Ṣùgbọ́n kínní kan làwọn ènìyàn mọ̀,
But there is one thing that people does not know,
pé ògo fúnra ara rẹ̀ kì í dédé sọnù.
that the glory does not lost like that.
Ohun tí ògo máa ń bá rìn, òun ni ayé máa ń gbà lọ́wọ́ ènìyàn.
What the glory work with is what the world will take from you.
Ògo tí Ọlọ́run bá ti dá ògo mọ́ ènìyàn, ó wà ńbẹ̀.
Once God make glory with you, is there.
Ògo kì í kú.
It's not dead.
Ṣùgbọ́n ohun tó ògo ń bá rìn tó máa ń mú kí ògo tàn, ó lè sọnù lọ́wọ́ ènìyàn.
But what made the glory to shine may lost in your hand.
Tán bá ní ògo, mo lè ṣàpẹẹrẹ ògo pẹ̀lú ohun tí a ń pè ní ìmọ́lẹ̀.
If they say glory, I can compare it with light.
Bí wọ́n bá mú iná dé,
Once they restore the power,
gílóòbù tó wà lókè á tàn.
The globe will shine.
Gílóòbù yẹn ní ògo.
That is glory.
Ṣùgbọ́n ìmọ́lẹ̀ tó tàn jáde ńbẹ̀,
But the light that shine there
òun ló mú ògo rẹ̀ jáde.
is what bring out His glory.
Ọ̀tá lè má lè gba gílóòbù ayé rẹ̀,
The enemy may not take your globe,
ṣùgbọ́n lè mú ìmọ́lẹ̀ ibẹ̀ kúrò.
but they can take away the light.
Nínú ìwé Àìsáyà orí 60, Àìsáyà orí 60, Bíbélì sọ kínní kan bẹ̀ láti ẹsẹ̀ kínní àti ẹsẹ̀ kejì àti ẹsẹ̀ kẹta.
In the book of Isaiah, chapter 60, chapter 60, the Bible says something from verse 1 and verse 2 And verse 3.
Kí ló wí?
Dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, ògo Olúwa sì yọ lára rẹ.
Dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé, Ògo Olúwa yọ lára rẹ.
Nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀, àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn.
Kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀, Òkùnkùn biribiri bo àwọn ènìyàn.
Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ, A ó sì rí ògo rẹ̀ lára rẹ.
Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ. Yes.
Àwọn kèfèrí yóò sì wá sí ìmọ́lẹ̀ rẹ,
Àwọn kèfèrí yóò wá sí mímọ́ títàn ìmọ́lẹ̀ rẹ.
àti àwọn ọba sí títan yíyọ rẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Tó o bá kíyèsí àwọn ọ̀rọ̀ tí wọ́n kà ńbẹ̀ yẹn fún wa, wàá rí i pé kò ju bí ẹ̀ẹ̀mejì ni wọ́n dárúkọ ògo ńbẹ̀.
If you look at those words that have been It's just like two that they mention glory.
Ògo ni àwọn èèyàn ń tọ̀ wá.
It's glory that people follow.
Ṣùgbọ́n nǹkan kan ló ń gbé ògo jáde.
But it's something that bring glory.
Òun náà ní ìmọ́lẹ̀.
It's light.
Ìmọ́lẹ̀.
Light.
Tí ìmọ́lẹ̀ tó wà nínú ayé ògo bá ti kú,
Once the light in glory is dead, the world cannot see the glory.
ayé ò lè rí ògo náà. Nǹkan kan máa ń wà tí Ọlọ́run máa ń dá mọ́ ògo nínú ayé ènìyàn.
One thing that God made with glory in somebody.
Tí ayé bá ti lè rí nǹkan yẹn gbà, ó ti tán fún ẹni tó lógo.
Once the world can take it away, it's finished for the owner of glory.
Ó máa rí ẹlòmíì, wọ́n sọ ọ̀rọ̀ oríṣiríṣi nípa rẹ̀, torí àwọn èèyàn sì rí ògo nínú ayé ẹ̀.
You see some people, they are saying a lot of things Because people still see glory in their life, but the glory is not shining.
Ṣùgbọ́n ògo náà ò tàn. Wọ́n á sọ fún un pé ìwọ ló máa di ọba.
They will say you are going to be king.
Ìwọ ló máa jẹ́ báyìí.
You become this.
Ìwọ ló máa jẹ́ eléyìí.
You become that.
Kódà kò síbi tó lọ tí wọn ò ní ríran rẹ̀ sí.
There is no way that he go that they will not see the vision.
Ṣùgbọ́n kò rí àpẹẹrẹ rẹ̀ rárá.
But there is no example of it.
Ohun tó ṣẹlẹ̀ ni pé wọ́n rí ògo nínú ẹ̀.
What happened is that they seek the glory, but the light of the glory is lost.
Ṣùgbọ́n ìmọ́lẹ̀ ògo rẹ̀ ti sọnù. Tí ò bá tí ì sí ìmọ́lẹ̀, ògo ò lè bú jáde.
If there is no light, glory cannot come out.
Nínú ìwé Sámúẹ́lì, ìyẹn Sámúẹ́lì kínní, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí obìnrin kan sọ ọ̀rọ̀ jáde.
In the book of Samuel, First Samuel, there is one thing that happened. The woman spoke out.
Nígbà tí Àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n lọ jagun, wọ́n ti gbàgbé pé Ọlọ́run ò sí láàrin wọn mọ́.
When the Israelites, they fought war, they have forgotten that God is no more with them.
Wọ́n gbé àpótí ẹ̀rí lọ sójú ogun.
They carried the Ark of Covenant.
Élì àti àwọn ìdílé rẹ̀ ló fa ogun yìí sínú àárín àwọn ọmọ Ísírẹ́lì.
Eli and his family caused the battle.
Ọmọ rẹ̀ Hófní àti Fíníásì, wọ́n ṣẹ̀ sí Ọlọ́run.
Hophni and Phinehas sinned against God,
Inú Ọlọ́run sì bínú, Ọlọ́run sì bínú sí wọn.
and God was not happy with them.
Nígbà tán dé ojú ogun, a pa àwọn ọmọ Élì méjèèjì náà.
When they got to the battlefield, the two children were killed, and the Ark of Covenant were taken away.
A sì gba àpótí ẹ̀rí lọ. Ìròyìn wá sọ́dọ̀ Élì pé àwọn ọmọ rẹ̀ méjèèjì ti kú.
The news came to Eli that the two children is dead, and the Ark of Covenant had been taken away.
A sì gba àpótí ẹ̀rí lọ. Ẹsẹ̀kẹsẹ̀ ní Élì kú.
Immediately Eli died.
Ìgbà tó gbọ́rọ̀ yìí, ìyàwó Fíníàsì, òun náà rọbí lákòókò náà.
When he heard, the wife of Phinehas, he was travailing.
Ó wá bí ọmọ kan.
He now gave birth to Let's hear what he says.
Ẹ já gbóhun tó sọ jáde nínú ìwé Sámúẹ́lì kínní, orí 4, ẹsẹ̀ láti ẹsẹ̀ 19.
First Samuel chapter 4, From verse 19.
Ẹ jẹ́ ká gbóhun tó sọ náà.
Aya ọmọ rẹ̀, obìnrin Phineas lóyún. Ó sì súnmọ́ ọjọ́ ìbí rẹ̀. Nígbà tí ó sì gbọ́ ìròyìn pé a ti gba àpótí Olúwa àti pé bàbá ọkọ rẹ̀ àti ọkọ rẹ̀ kú, ó kúnlẹ̀, ó sì bímọ, nítorí òbí tẹ̀ ẹ́.
Ó gbọ́ ìròyìn pé Ó kúnlẹ̀, ó bímọ, Òbí tẹ̀ ẹ́.
Lákòókò ikú rẹ̀, àwọn obìnrin tí ó dúró tì í sì wí fún un pé, má bẹ̀rù, nítorí tí ìwọ bí ọmọkùnrin kan.
Wọ́n wí fún un pé, má bẹ̀rù, Ó bí ọmọkùnrin kan.
Kò sì dáhùn, kò sì kà á sí.
Kò dáhùn, Kò kà á sí.
Òun sì pe ọmọ rẹ̀ ní Kábódù,
Ó pe ọmọ yẹn ní Kábódù, ó wí pé
wípé kò sí ògo fún Ísírẹ́lì mọ́,
kò sí ògo fún Ísírẹ́lì mọ́,
nítorí a ti gba àpótí Ọlọ́run,
nítorí pé a ti gbé àpótí Ọlọ́run,
àti nítorí tí bàbá ọkọ rẹ̀ àti ti ọkọ rẹ̀. Ó sì wí pé, ògo kò sí fún Ísírẹ́lì mọ́,
Ó wí pé ògo kò sí fún Ísírẹ́lì mọ́,
nítorí tí a ti gba àpótí Ọlọ́run.
Ẹ kí hallelujah.
Hallelujah.
Ó ní ògo kò sí fún Ísírẹ́lì.
There is no glory for Israel.
Ìdí tí ògo ò fi sí fún Ísírẹ́lì ni pé àpótí ẹ̀rí tó jẹ́ ògo fún wọn,
The reason is that the Ark of Covenant, like their glory, has been taken away.
a ti gbà á lọ. Torí àpótí ẹ̀rí ni ìmọ́lẹ̀ wọn.
Because that's their light.
Arákùnrin àti arábìnrin, ìwọ náà wà, ògo sì ń bẹ.
Brethren, you too, you have glory.
Ṣùgbọ́n tó gbé ògo dání tí ń ṣe àpótí ẹ̀rí rẹ,
But your Ark of Covenant has bring the glory has lost.
ó ti sọnù. Torí pé ayé ti gbà lọ́wọ́ ẹ, ogun ti gbà lọ́wọ́ ẹ, ẹ̀ṣẹ̀ ti gbà lọ́wọ́ ẹ.
Because the world has taken it away. The battle has taken it away. Sin has taken it away.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn láyé tí ò rí ògo rẹ̀ lò mọ́, torí pé ohun tó lè gbé ògo jáde, ó ti sọnù lọ́wọ́ ẹ̀.
Many are walking in this and is not able to use their glory. What can bring glory has got lost.
Arákùnrin àti arábìnrin, a fẹ́ gbàdúrà ní o, kí o bá lè rí kí ìmọ́lẹ̀ ayé rẹ ó tàn padà, kí ògo kó yọnu ayé ẹ.
Brethren, we want to pray so that your light can shine again. So that glory will come.
Má jẹ́ kí n tàn án, ògo yẹn sì wà ńbẹ̀.
Don't let me deceive you. The glory is still there.
Ṣùgbọ́n tí ò bá sí ìmọ́lẹ̀ tó fẹ́ gbé ògo yẹn jáde, ayé ò lè rí.
But if there is no light that will bring the glory out, the world will not be able to You know that gold,
Ó jẹ́ mọ̀ pé wúrà tí a ò bá tí ì gbẹ́ kí wúrà la iná kọjá, kí iná dun wúrà dáadáa, ògo tó wà lára ẹ̀ ò lè tàn.
once gold has not passed through fire and fire burn it well, the glory there will not shine.
Bẹ́ẹ̀ náà ni ògo tó bẹ nínú ayé ènìyàn, tí ìmọ́lẹ̀ ò bá tàn sí, ayé ò lè rí.
That is it. The glory in the life of once light has not shined, the world cannot see.
Aṣọ tó dáa tó fine, tí wọ́n bá fi aṣọ òkùnkùn wọ̀, ayé ò lè rí ògo tó wà lábẹ́.
The good clothes, when they cover it with darkness, the world will not be able to see the glory.
Àfìgbà tá a bá gbé aṣọ yẹn kúrò, ìgbà yẹn ni ògo yẹn máa tàn jáde.
Unless the cloth has been then the glory will shine.
Jésù Kristi Olúwa, a ti sọ nípa rẹ̀ pé ológo ni, ògo rẹ̀ yóò tàn káàkiri.
Jesus Christ the Lord has been spoken about that is glorious and the glory will shine around.
Wọ́n sọ nípa rẹ̀ pé òun lólùgbàlà.
He was talking about that is the Savior.
Ǹjẹ́ mọ̀ pé fún odidi 30 years, ògo rẹ̀ ò tàn?
You know that 30 years, the glory did not shine.
Kì í ṣe pé kò sí ògo, ṣùgbọ́n tí ó gbé ògo jáde ò tí ì farahàn.
It's not that there's no glory. But what will bring the glory has not manifested.
Àfi ọjọ́ tó lọ ṣe baptism.
Until the day he baptized, when he was coming out, the Bible said the heaven opened and Holy Spirit come upon him.
Nígbà tó jáde bọ̀, Bíbélì pé ọ̀run ṣí, ẹ̀mí mímọ́ bà lé Jésù, ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sí.
The light shine on him.
Ohùn yẹn jáde pé, èyí ni àyànfẹ́ ọmọ mi, gbogbo àgbáyé ẹ máa gbọ́ tiẹ̀.
The voice came out. This is my beloved son. All the world should honor him.
Lẹ́yìn ìgbà náà, ó gorí òkè lọ.
And he went out, he went to the mountain.
Tí o bá wò láti ìwé Lúùkù orí 4 yẹn, ìgbà tó máa di ẹsẹ̀ 14 rẹ̀, Bíbélì wí pé ó ní òkìkí Jésù kàn káàkiri, torí pé ògo ti bú jáde.
If you look at it from the book of Luke, by 14, the Bible says that Jesus was famous because the glory come out.
Ògo ti bú jáde.
The glory come out.
Àdúrà kan ni mo gbà fún ọ.
It's one prayer I pray for you.
Ògo tó wà nínú ayé rẹ tí ò tí ì tàn látijọ́ yìí, lónìí yóò tàn jáde lórúkọ Jésù.
The glory in your life that has not shine shall shine today, amen.
Mo ní yóò tàn jáde lónìí lórúkọ Jésù.
Shall shine today, amen.
Ah, Àwọn kankan kinní kan ló máa ń sọ ògo nù ayé ènìyàn.
There are some things that lost glory in somebody's
Ohun àkọ́kọ́ tí mo mọ̀ tó máa ń sábà sọ ògo nù,
life. The first thing that made the glory to lose is sin.
òun náà ni ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ máa ń sọ ògo nù.
Sin used to lose glory.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń fi ẹ̀ṣẹ̀ ṣeré.
Many used to joke with sin.
Ṣùgbọ́n wọn ò mọ nǹkan tí ẹ̀ṣẹ̀ máa ń dànù ayé ènìyàn.
But you don't know what sin is in your life.
Ẹ̀ṣẹ̀ ò ní kó mọ́ gbádùn.
Sin will not ask you not to enjoy.
Oh, ayọ̀, àwọn ayọ̀ díẹ̀ wà nínú ẹ̀ṣẹ̀.
You have little pleasure in it.
Ṣùgbọ́n òpin ẹ̀ṣẹ̀ ló burú.
But the end is very tough.
Torí pé èṣù mọ̀ wípé tóun bá fún ẹ ní ẹ̀ṣẹ̀,
The devil know when do you allow you to sin, he can take the glory away.
òun lè gba ògo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó fi ẹ̀ṣẹ̀ ṣeré, wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe.
Many that joke with sin, they don't know what they are doing.
Tó o bá dẹ́ṣẹ̀, ó fi ara rẹ sábẹ́ irú ẹ̀ṣẹ̀.
If you commit sin, you place yourself under the slave of sin.
Sátánì yóò sì máa ṣògo lórí ayé rẹ.
Satan will travail over you.
Ohun tí èṣù ń ṣe nìyẹn láti gbògo lọ́wọ́ ènìyàn.
That's what the enemy is doing to collect the glory.
Ìwọ tó níyàwó níyàwó ńlé, tó tún lọ ń báyàwó níyàwó sùn, inú ẹ ń dùn pé òun ṣayé, ṣùgbọ́n ó mọ̀ pé ògo sọnù díẹ̀díẹ̀.
You that have your wife and you meet with another woman, you are happy that you are enjoying it. You know that glory is getting lost.
Kíyèsí gbogbo àwọn èèyàn tó fẹ́ràn rẹ, báwo náà ṣe fẹ́ràn rẹ mọ́?
Those that love you, do they love you anymore?
Torí ẹ̀ṣẹ̀ yẹn ti gba ògo lọ.
Because the sin has taken away the You that steal,
Ìwọ tó ń jalè, ó kíyèsí pé kò dàbí bó ṣe dàbí mọ́.
you see that it's not the way it's supposed to be.
Pẹ̀lú gbogbo olè tó ń jà náà, ẹ kò sí nǹkan kan tó mú jáde ńbẹ̀.
Even the stealing that you are doing, there's nothing that you bring from it because glory have lost.
Nítorí pé ògo sọnù. Wo bí tó o bá ń dẹ́ṣẹ̀, ògo ò lè bú jáde.
Look here. If you commit sin, the glory cannot come out.
Ògo ò lè bú jáde.
Glory cannot come out.
Ìwọ tó jẹ́ pé o fẹ́ dìde láyé, àwọn kan wà kì í ṣe ẹ̀ṣẹ̀ ní tiwọn.
You, you want to rise in life. There are some it's not sin.
A lè pè ní ogun ìdílé.
You can call them family problem.
Ibi tí wọ́n bí wọn sí, wọ́n ti rí ògo ayé wọn, wọ́n sì gba ògo yẹn lọ.
Where they gave birth to them, they have seen their glory and they took it away.
Ọ̀pọ̀lọpọ̀ irú àwọn èèyàn báyìí, ó máa ń sábà wọ́pọ̀
Many people like that. It used to come on for those people that God has good plan for.
fúnrú àwọn ènìyàn bẹ́ẹ̀ tí Ọlọ́run ní ètò rere fún. Á jẹ́ kí wọ́n larú àwọn àkókò báyìí kọjá, kí wọ́n bá lè mọ pàtàkì ògo tó wà ní ayé wọn.
They pass through some time. They can know the importance of the glory in their If such people can pray, their glory will come out.
Tí irúfẹ́ àwọn èèyàn bá lè gbàdúrà, ògo irú àwọn èèyàn yóò jáde. Wọ́n máa ń gba ògo, wọ́n máa ń gba ìmọ́lẹ̀ ògo ènìyàn.
They used to take the light of glory.
Wọn ò ní jẹ́ kéèyàn orógo yẹn lò.
They won't allow you to use the glory.
Ogun ṣáá ní gbogbo ìgbà torí ògo tó wà ní ayé ẹ̀.
You just be battle every time because of the glory in the life.
Ṣùgbọ́n mo ní ìròyìn kan pé tó bá lè fàyè gba ìmọ́lẹ̀, ògo yẹn yóò tàn jáde.
But I have news that you can permit light, the glory will come.
Kí ni ọ̀nà àbáyọ?
What are the way out?
Kí ni ọ̀nà àbáyọ?
What are the way out?
Jésù sọ fún wa, ó ní nínú ìwé Jòhánù, ó ní èmi ní ìmọ́lẹ̀ tó tan ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tó wá sáyé.
Jesus told us in the book of John, I am the light Shine light to those that come to the world.
Ẹni tó bá lè fi àyè gba ìmọ́lẹ̀ Jésù, ògo tó wà nínú ayé rẹ̀ yóò tàn.
He that can allow the light of Jesus, the glory in the life will shine.
Ó mọ bó ṣe tóbi tó.
You don't know how powerful you are until when the light of Jesus comes, that bring the glory in you out.
Ó nígbà tí ìmọ́lẹ̀ Jésù bá tàn, tó gbé ògo tó wà nínú ayé ẹ̀ jáde. Nígbà tí ìmọ́lẹ̀ Jésù bá tàn, wàá rí pé ògo tó sọnù yẹn yóò jáde wá.
When the light of Jesus, you see that the glory that lost will come out.
Wàá rí pé ògo yẹn yóò jáde wá.
You see that your glory will shine.
Jésù ní ìmọ́lẹ̀ ayé.
Jesus is the light of the world.
Òun lẹni tó lè fún ògo wa ní ìmọ́lẹ̀.
He's the one that can give our glory light.
Ṣùgbọ́n tó bá fààyè gbà, ìmọ́lẹ̀ yẹn ò ní tàn.
If you don't permit him, the light will not shine.
Ìmọ́lẹ̀ yẹn ò ní tàn.
The light will not shine.
Torí náà, ohun tó máa ṣe leléyìí kó ló gbé àwọn àdúrà lọ.
Because of that, what you are going to do before we enter into prayer, first thing, you pray, Lord,
Àkọ́kọ́, wàá gbàdúrà. Olúwa, ẹ̀ṣẹ̀ tó sọ tó mú kí n sọ ògo nù,
the sin that make me to lose my glory,
ẹ̀ṣẹ̀ tó mú kí ògo sọnù lọ́wọ́ mi, Olúwa dáríjì mi.
the sin that make glory to lose in my life, forgive me.
Pàápàá jùlọ, ìwọ tó bá mọ̀ pé ó ní nǹkan kan tó ń ṣe
Especially you that you know that you have something that you are doing that is not good.
tó mọ̀ pé kò dára, jẹ́wọ́ ẹ̀ fún Ọlọ́run báyìí.
Confess it to God.
Sáré gbàdúrà yìí.
Quickly pray.
Orúkọ Jésù.
Father, in the name of Jesus, Lord, forgive me every sin that lost glory in my life, that made the glory of my life to get lost.
Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ èyí tí ó jẹ́ kí ògo sọnù lọ́wọ́ mi, Ọlọ́run jọ̀ọ́ dáríjì mí.
Forgive me, Lord.
Ọlọ́run jọ̀ọ́ dáríjì mí.
Forgive me, forgive me, forgive me, Lord Jesus.
Jọ̀ọ́ dáríjì mí.
Forgive me, Lord Jesus.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó mú kí ògo sọnù nínú ayé mi, Ọlọ́run jọ̀ọ́ dáríjì mí.
Every sin that made glory to lost in my life, Lord, I pray, forgive me.
Ẹ̀ṣẹ̀ tó mú kí ìmọ́lẹ̀ ògo mi ó sọnù.
Lord, I pray, forgive me. Lord, I pray, forgive me.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ já gbàdúrà yìí.
Let's pray.
Ẹ já sọ fọ́lọ́run.
Let's tell God, Lord, I thank you
Bàbá, mo dúpẹ́ torí pé ó tan ìmọ́lẹ̀ rẹ̀ ògo rẹ̀ sínú ayé mi.
because you are going to shine the light of into my life.
Torí pé wàá tan ìmọ́lẹ̀ sínú ayé mi.
Because you are going to shine light in my life.
Lẹ́yìn àdúrà yìí, ògo mi yóò bú jáde.
After this prayer, my glory will come Let's begin to in the name of Jesus, Lord, I thank you because you are going to shine the light of your glory into my life.
Ẹ já gbàdúrà ọpẹ́. Bàbá wa àti Ọlọ́run wa, ó ṣé o, torí pé ó tan ìmọ́lẹ̀ ògo rẹ jáde nínú ayé mi. Mo yìn ọ́ lógo ẹlẹ́dàá, torí pé wàá tan ìmọ́lẹ̀ ògo rẹ jáde nínú ayé mi. Mo gbé ọ̀gá ẹlẹ́rù níyìn, ó ṣé o. Ọba àwọn ọba, ó ṣé o. Olúwa, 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 ó ṣé o.
Bless you.
Jésù Olúwa wa.
Amen.
Gbogbo ènìyàn tó bá ní àǹfààní báyìí,
If you have opportunity now,
mo fẹ́ kó gbé omi kan kalẹ̀
place the water on ground
àti òróró Tó o bá ní àǹfààní tó wà ní àyíká rẹ báyìí, gbé e kalẹ̀.
and anointing If you have opportunity that is in your surrounding, Put it down.
Mo gbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀.
I believe in the ministry.
Ọlọ́run máa ń lo òróró.
God used anointing.
Bíbélì pé nípa ìfàmì òróró yàn, a ó já àwọn àjàgà.
I said through anointing, All the yoke shall be broken.
Bíbélì pé ohùn Olúwa ń bẹ lórí àwọn omi púpọ̀.
Bible says the voice of God is on many water.
Gbé àwọn ohun méjèèjì sílẹ̀.
Place the two down.
A fẹ́ gbàdúrà.
We want to pray.
Múra láti gbàdúrà.
Prepare to pray.
Wá kígbe pẹ̀lú ìtara.
Shout.
Wá ní ògo tó ti sọnù nínú ayé mi nípa àṣìṣe mi tàbí àṣìṣe àwọn òbí mi.
The glory that I've lost in my life by my mistake or the ignorance of my parents.
Olúwa fi àánú dá padà sínú ayé mi láàárọ̀ yìí.
Use mercy to restore it back into my life.
Ó yá, porúkọ Jésù kó gbàdúrà. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ògo tó ti sọnù lọ́wọ́ mi nípa àṣìṣe àwọn òbí mi, nípa òṣìṣẹ́ tèmi náà, lórúkọ Jésù, Olúwa fàánú dá padà, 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 fàánú dá padà. Yakata robase dekotali kataraba ya santa kadavuya rekata sandabadia rakatozia kata ya santa kadia gadozia. Jésù Olúwa wa.
Amen.
Ẹ já gbàdúrà yìí pẹ̀lú ìtara.
Let's pray.
Ẹ já gbàdúrà.
Let's pray.
Ẹ kígbe pẹ̀lú ìtara.
Shout with zeal.
Ìmọ́lẹ̀ tó sọnù nínú ayé mi tí ò mú kógo ayé mi ó bú jáde.
The light that lost in my life that didn't allow my glory to come out.
Ìmọ́lẹ̀ tó sọnù nínú ayé mi tí ò mú kí tó mú kí ògo tó wà nínú ayé mi kó dákẹ́.
That light that lost in my life that make my glory to keep quiet.
Olúwa tan ìmọ́lẹ̀ yẹn.
Lord, shine the light.
Jẹ́ kí ìmọ́lẹ̀ ó tàn kí ògo lè bú jáde.
Let the light shine. Let the glory come out.
Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ìmọ́lẹ̀ inú ayé mi, bàbá, èyí tó ti kú tí ò jẹ́ kí ògo bú jáde, Ọlọ́run tan ìmọ́lẹ̀ yẹn. Olúwa tan ìmọ́lẹ̀ yẹn. Olúwa tan ìmọ́lẹ̀ rẹ̀. Jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn kí ògo rẹ̀ ó bú jáde. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ̀ ó tàn kí ògo kó bú jáde lórúkọ Jésù. Ah, bàbá mi ò zakala yashatakaruzadia yekatodiagata. Jésù Olúwa wa.
Amen.
Gbé ọwọ́ ẹ̀ sórí ẹ̀.
Place your hand on your head.
Ó máa kígbe lóhùn rárá.
You shout once.
Ó máa gbàdúrà.
You pray.
Wá pariwo.
You shout.
Wá ní ọfà tó lé ògo jáde nínú ayé mi.
You say arrow that chase out glory from my life.
Ọfà tó lé ògo jáde nínú ayé mi.
The arrow that chase glory out of my life.
Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Hear the voice of God.
Jáde kó nínú ayé mi. Ó yá, pariwo kó gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ọfà tó lé ògo jáde nínú ayé mi, gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó yá, jáde kó nínú ayé mi, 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 jáde kó nínú ayé mi. Jésù Olúwa wa.
Amen.
Mi ò mẹ́ni tó jẹ́, ṣùgbọ́n bí mo ti ń sọ̀rọ̀ yìí, Olúwa dárúkọ èèyàn kan fún mi.
As I was speaking, God mentioned a name.
Ó ní orúkọ rẹ̀ ń jẹ́ Bùkọ́lá.
That your name is Bukola.
Ó jẹ́ ènìyàn tó pupa díẹ̀.
That you are fair.
Olúwa sọ fún mi pé nígbà kan màmá rẹ̀ sọ̀rọ̀ òdì sínú ayé rẹ̀.
Your mother spoke negatively into your life.
Ó ní ó sọ̀rọ̀ sínú ayé ẹ̀.
He spoke negatively into your life.
Ó dẹ̀ fi bínú jáde lọ́jọ́ yẹn.
And you went out with annoyance.
Ó ní ò tiẹ̀ pa ọ̀rọ̀ yẹn, ò ò ò ẹ ò yí padà.
That you didn't change it.
Ṣùgbọ́n Olúwa sọ pé ó wà lára ogun tó ń jà ọ́ lọ́wọ́ ẹ̀.
So it's among the battle that that negative made the glory to lose that day.
Torí ọ̀rọ̀ òdì yẹn ó mú kí ògo sọnù ní ọjọ́ yẹn. Ṣùgbọ́n mo fẹ́ gbàdúrà fún ọ.
I want to pray for you.
Àánú rẹ, àkókò àánú rẹ tó náà ni.
The time of mercy has come.
Mo pa á láṣẹ, ìwọ ìránṣẹ́ yìí, ọ̀rọ̀ òdì tó jáde sí ọ, èyí tó mú kí ògo sọnù lónìí, ní orúkọ Jésù, a dá ògo yẹn padà.
I command you this person. That negative word that come to you, that make glory to Lord. Today in the name of Jesus, has been restored.
A dá ògo yẹn padà.
The glory is being restored.
A dá ògo yẹn padà.
The glory is being restored.
Ẹ já gbàdúrà.
Let's pray.
Ìyẹn ti ṣe, ìyanu ti ṣẹlẹ̀ nìyẹn.
Miracle has happened.
Ẹ já gbàdúrà, ẹ̀yin ènìyàn Ọlọ́run.
Let's pray.
Ẹ kígbe.
Shout.
Gbogbo ọ̀rọ̀ òdì tí a ti sọ sínú ayé mi tó mú kí ògo mi kó sọnù, tó mú kí ògo dákẹ́ nínú ayé mi, ẹ sọ agbára nù.
Every negative word that have been spoken into my life that made my glory to lose, that made glory to keep quiet. Lose your power.
Gbogbo ọ̀rọ̀ òdì èyí tí a ti sọ sínú ayé mi tó mú kí ògo sọnù, tó mú kí ògo dákẹ́, ẹ sọ agbára nù.
Every negative word that have been spoken into my life that made my glory to lose, that made my glory to be silent. Lose your power.
Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù.
Pray, Father, in the name of Jesus, Lord, I pray right now,
Ọ̀rọ̀ òdì tí a ti sọ sínú ayé mi tó mú kí ògo sọnù, tó mú kí ògo kó dákẹ́, lórúkọ Jésù, ẹ sọ agbára nù, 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 ẹ sọ agbára nù. Jésù Olúwa wa.
Amen.
Mo rí obìnrin kan.
I can see a woman.
Gbé ọwọ́ ẹ̀ sórí ẹ̀.
Place your hand on your head.
Gbé kejì sórí oyún tó wà nú ẹ̀ yẹn.
Place your hand, the second hand on
Nítorí Olúwa sọ fún mi pé ọmọ tó wà nú ẹ̀ yẹn, ológo ńlá ni.
that the child in you is glorious.
Ológo gidi ni ọmọ yẹn.
That child.
Ẹ ṣùgbọ́n Olúwa ní kí n sọ ìkìlọ̀ yìí fún ẹ.
But God said I should warn you.
Ọjọ́ tó bá bí ọmọ yẹn, ó ní kì í ṣe ọjọ́ tí èèyàn máa ń pariwo.
The day you give birth, It's not the day you shout.
Bóyá ọjọ́ tó máa sọ pé ẹ fẹ́ ṣèkómọ, ẹ wá fẹ́ pariwo.
That maybe you want to do the naming and You want to do a
Má pariwo o. Ẹ Olúwa sọ fún mi pé torí oyún tó wà nú ẹ yẹn, olókìkí ńlá ni.
God said the pregnancy that is glorious.
Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ rẹ̀ kò fẹ́ ariwo.
But the beginning does not want.
Má pariwo, ẹ kàn rọra ṣe ìkómọ rẹ̀ ní wọ́n ní pẹ́rẹ́wú.
Just do it little.
Lẹ́yìn èyí, wàá máa kíyèsí fún ayé tiẹ̀ gangan.
After that, You see even your life, you'll be happy in that time that it comes into you.
Torí inú rẹ̀ yóò dùn ní àkókò tọmọ ìwọnú ayé ẹ̀. Ṣùgbọ́n tó o bá ti gbọ́ ìkìlọ̀ yìí, ah, má jẹ́ wọn ò ní ba ògo ọmọ náà jẹ́.
But if you are not receiving the warning, they won't destroy the glory of the child.
Ẹ já gbàdúrà.
Let's pray.
Mo tún rí ọmọbìnrin yìí.
I saw this lady that you are working.
Mo rí pé ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́ lábẹ́ èèyàn kan.
You are working under something.
Ẹni tó ṣiṣẹ́ lábẹ́ yìí, bó ṣe ń fún ẹ ní owó tó, ó fi owó ìṣe ohun rere kan torí pé ògo rẹ ló ń lò.
The person that you work under as is giving you money, you are not using it for good things because it's using your glory.
Ó fún ẹ lówó gidi, ṣùgbọ́n ò fò rí ògo, ò rí ògo tí ẹ rí nǹkan tó fowó yẹn ṣe.
It's giving you good money. You don't know what to use it I speak as a prophet of God.
Lónìí mo sọ̀rọ̀ bí wòlíì Ọlọ́run. Agbára tó lò lé ẹ lórí, lónìí mo pàṣẹ, agbára yẹn kó kú lórúkọ Jésù.
The power that is using I command. The power to die in Jesus' name.
Agbára yẹn kó kú lórúkọ Jésù.
Power to die in Jesus' The power that will bring you out, that you be where you supposed enter into you In the name of Jesus.
Agbára tí ó gbé ọ jáde, tí wàá fi bọ́ síbi tó yẹ kó wà, agbára yẹn wọnú ayé ẹ lónìí ní orúkọ Jésù. Ẹ jẹ́ á gbàdúrà.
Let's pray.
Gbogbo ènìyàn, ẹ kígbe lóhùn rárá.
Everybody. Shout.
Ẹ pariwo.
Shout.
Ẹ ní ògo tó wà nú ayé mi o, ó yá bú jáde.
The glory in my life. Come out.
Ó yá bú jáde.
Come out.
Ẹ pariwo, ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus.
Ìwọ ògo tó ń bẹ nínú ayé mi, ó yá bú jáde.
The glory in my life right now. Come out.
Ó yá bú jáde.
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 Glory in my life right now.
Ó yá bú jáde.
Come out. Right now.
Ó yá bú jáde. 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 Jésù Olúwa wa.
Jesus, amen.
Ọlọ́run sọ fún mi pé ọkùnrin kan wà ńbẹ̀ yẹn.
God says a man is there.
Ẹ ó dà pé àwọn kì í ṣe ọkùnrin nìkan, obìnrin gan wà pẹ̀lú ẹ̀.
Even a woman is there.
Òun lálàá ń bára rẹ níbi tí ẹ̀gbin wà.
You dream and see yourself where there is faces.
Tó o bá ti rí ẹ̀gbin, ìyẹn pé ìgbẹ́ tán yàgbẹ́ tàbí ìdọ̀tí,
When you see faces or refuse, you don't see where to put your leg.
o ò rí àbí tó o fẹ́ dúró síbẹ̀. Bẹ́ẹ̀ ló ń sá káàkiri láàrin ẹ̀.
And you are running around.
Olúwa sọ fún mi wípé wọ́n ti sọ ògo yẹn di ìbànújẹ́.
God said they have turned the glory to sadness.
Wọ́n ti bà ògo yẹn jẹ́.
They have destroyed the glory.
Ẹ ṣùgbọ́n lónìí, mo gbàdúrà, tó bá ti lè ṣe àmín lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́ta, mo gbàdúrà, ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run tẹ́ ẹ wà ní ìcháàjì environmental lọ́run, mo fẹ́ kẹ́ wọnú ayé ẹni yìí lọ.
But today, I pray you can say amen three times. Three times. I pray the angel of the Lord that you are in charge of environment. Go into the life of this person.
Gbogbo ìdọ̀tí tí a ti gbìn sínú ògo ayé rẹ̀, ó yá, ẹ gbọ̀n jáde lórúkọ Jésù.
Every feces that have been placed in place in the life. Amen.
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 Àṣẹ́gun.
Amen.
Ẹ gbàdúrà yìí.
Pray.
Àdúrà wa kù méjì péré.
Our prayer remain two.
Ẹ pé Jésù pẹ̀lú ìtara.
Lord Jesus will see
Ògo tí a tó sọnù ayé mi, tí ò jẹ́ kí n rí ohun rere láyé, tí ò jẹ́ kí n rí ọkọ, tí ò jẹ́ kí n ríṣẹ́, tí ò jẹ́ kí n rí ohun rere gbà láyé, ó yá, padà sínú ayé mi.
the glory that lost in my life, that didn't allow me to see good things in life, that didn't allow me to see or job, that didn't allow me to receive good things. Go back into my life.
Ẹ pé orúkọ Jésù, ẹ gbàdúrà lórúkọ Jésù. Ògo tó sọnù ayé mi, tí ò jẹ́ kí ohun rere kó farahàn ayé mi, tí ò jẹ́ n rọ́kọ gidi, tí ò jẹ́ n ráya, tí ò jẹ́ kí n rádé orí, tí ò jẹ́ kí n ríṣẹ́ gidi, lórúkọ Jésù, ó yá padà sínú ayé mi. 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 Jésù Olúwa wa.
Amen.
Ẹ já gbàdúrà.
Let's pray.
Ẹ pariwo pẹ̀lú ìtara.
Shout with zeal.
Ògo tó sọnù síbi tí a ti bí mi.
That lost where I'm being given birth.
Ògo tó sọnù síbi tí mo ti ṣiṣẹ́.
Where I work.
Ògo tó sọnù sílé ọkọ tí mo fẹ́.
The glory that lost in my husband house.
Ògo tó sọnù sílé aya tí mo fẹ́.
The glory that lost in my in-laws house.
Bàbá, ní orúkọ Jésù, ẹ dá padà fún mi lónìí.
Father, in the name of Restore it back Pray.
Ó yẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ògo tó sọnù síbi tí a ti bí mi, ògo tó sọnù sílé bàbá, sílé ìyá, sílé àna, orúkọ Jésù, ó yá dá padà sínú ayé mi. Dá padà, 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 dá padà lórúkọ Jésù, dá padà, dá padà, dá padà. Jésù Olúwa wa.
Amen.
Ẹ máa ṣe àmín pẹ̀lú gbogbo agbára yín.
Your power.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Orúkọ Jésù.
Amen.
Ọlọ́run àánú o, mo gbé yín ga nítorí pé nígbà gbogbo lẹ máa ń gbọ́ tèmi.
Yes.
Ní wákàtí mo gbàdúrà, gbogbo ògo tó ti sọnù nínú ayé àwọn ènìyàn rẹ, lórúkọ Jésù, ẹ dá padà.
Now I pray. Every lost glory in the life of our Amen.
Ẹ dá padà.
Amen.
Ìwọ ìránṣẹ́ yìí tí ayé sọ wípé bó ṣe wáyé ló máa padà.
You this person, that the world said the way you come to this world, you are You will not be able to use your
Wọ́n ní òní rògo lò láyé. Wọ́n ti gbàgbé pé àwọn kan ló dá ọ.
They have forgotten that down the one that
Wọ́n lè bo ògo ìmọ́lẹ̀, ṣùgbọ́n wọn ò lè gba ògo náà.
they can cover the glory, but they cannot take it away.
Mo gbàdúrà, ìmọ́lẹ̀ tí ògo ayé rẹ yóò fi bú jáde lónìí, mo ní kó tàn sínú ayé rẹ.
I pray. The light that will make your Amen.
Lórúkọ Jésù, kó tàn sínú ayé rẹ.
Amen.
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 Mo gbàdúrà, ògo obìnrin òun ni kó ládé orí.
I pray. The glory of woman that is to have husband.
Ògo obìnrin òun ni kó ní ọmọ láyé.
The glory of a woman to have a child in this world.
Ògo ọkùnrin òun ni kó ní aya rere.
The glory of a man is to have a good wife.
Ògo ọkùnrin òun ni kó ṣohun rere láyé.
The glory of a man is to prosper.
Ògo tó gbé wáyé ayé ò jẹ́ ó farahàn.
The glory that you bring to the world that they didn't allow it to shine.
Mo pàṣẹ lónìí, lórúkọ Jésù, kó bú jáde.
I command Amen.
Kó bú jáde.
Amen.
Kó bú jáde.
Amen.
Kó bú jáde.
Amen.
Kó bú jáde.
Amen.
Gbogbo àìsàn tí a fi gbé ògo rẹ mọ́lẹ̀, àwọn àìsàn tó ń bẹ nínú ara rẹ, mo pàṣẹ lónìí, àìsàn yẹn kó gbiná jáde.
Every sickness that cover your glory. Sickness in your body. I command Amen.
Àìsàn yẹn kó gbiná jáde.
Amen.
Bẹ́ẹ̀ lórí.
Amen.
Gbé ọwọ́ ẹ sórí omi yẹn.
Place your hand on the water.
Gbé ọwọ́ kejì sórí ọwọ́ méjèèjì, kó gbé sórí omi àti òróró yẹn.
On the anointing and the water.
Kó má ṣe àmín tó ní agbára.
And say amen.
Mo pàṣẹ báyìí, omi àti òróró tó wà nílẹ̀ yìí, ẹ gba agbára Ọlọ́run.
I command this anointing and the water. The power of God.
Ọlọ́run tó fi omi ṣe ohun ìyanu.
God that used this water to perform He that have HIV.
Ẹni tó ní HIV, ìwọ ló fi omi wò sàn.
Use this water to heal them.
Ìwọ ló fi omi la ẹni tí ò létí, ẹni tí ò lè sọ̀rọ̀.
The person that does not even have, that cannot speak.
Ọjọ́ yẹn tó ní kí n gbàdúrà sí, bó ti mú, ohùn ẹ̀ ńlá lẹ́sẹ̀kẹsẹ̀.
Today you say I should pray. As he drink, his voice open.
Ọlọ́run májẹ̀mú, mo rán àṣẹ rẹ jáde sírú omi.
God of covenant. I send the authority on this.
Bí àwọn ènìyàn yìí ti ń mú, lórúkọ Jésù, ohun tó ti sọnù, Bàbá, dá padà.
As these people are drinking in the name of Jesus, what has got lost, restore it back.
Àlàáfíà tó sọnù, dá padà.
The peace that has lost, Lord, restore it back.
Ogun tó wà nínú ayé wọn kó máa ṣẹ́.
The battle in their you should conquer.
Ọfà àìsàn kó gbiná jáde.
The arrow of sickness burn out.
Bàbá, wò wọ́n sàn. Mú wọn lára dá.
Lord, heal them. Heal them.
Ṣe ìyanu.
Perform wonder.
Ògo ni forúkọ Ọlọ́run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Mo gbàgbọ́ pé Ọlọ́run ti ṣe ìyanu.
I believe that God has performed wonders.
Ìdùnnú mi ni láti máa gbọ́ ẹ̀rí, kí n lè máa fi ẹ̀rí rẹ hàn fún gbogbo ayé pé Jésù ń ṣiṣẹ́ ìyanu.
My joy is to hear testimony. I can show your testimony to that Jesus is doing wonders.
Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, orúkọ mi ni Wòlíì Ọlọ́run Joseph Ọbádire.
As I've said it before, my name, Prophet of God, Joseph Obadire.
Ó lè pè mí sórí aago
You can call me on this telephone or you text me,
tàbí kó o text mi, tàbí tó bá wà lórí WhatsApp, o lè send ẹ̀ sórí WhatsApp mi.
or if you're on WhatsApp, you can send it on my WhatsApp.
Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Joseph Ọbádire.
My name, Joseph Obadire.
Fi nọ́mbà yìí pè mí:
Use this number to call me.
080
It's 080
60
60
39 58 51.
39 58 51.
Má pè lẹ́ẹ̀kan sí: 080 60
I'll call it again. 080 60
39 58 51.
39 58 51.
Má gbàgbé, tó bá yẹ pé o fẹ́ pè láti ọ̀nà jíjìn, ìyẹn ni pé tí o bá ń pè láti Nàìjíríà,
If you want to come from afar, you are not calling from Nigeria.
torí Nàìjíríà, tó bá wà Nàìjíríà nìkan ni nọ́mbà yìí nìkan lè wọlé.
If you are in Nigeria, the number can enter.
Ṣùgbọ́n tó bá fẹ́ pè láti ìlú òyìnbó
If you want to come from abroad or far away,
tàbí lọ́nà jíjìn, wàá fi code yìí sí:
you put this code
234.
234.
Wàá jẹ́ kó wà níwájú nọ́mbà yẹn.
Will be at the front.
Mo gbàgbọ́ pé bí o ti ń pè, ìyanu yóò ṣẹlẹ̀ nínú ayé ẹ.
I believe as you call, miracle will happen in your life.
A fẹ́ kí ọ̀rọ̀ yìí kó jáde káàkiri gbogbo àgbáyé.
You want this word to go out around.
Bí Ọlọ́run bá fún ẹ ní orí ọ̀fẹ́ láti ṣiṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú wa,
If God give you the grace to do the ministry with God has given you, will be happy for you to come to make the work to go up so that everybody can hear.
pẹ̀lú ohun tí Ọlọ́run fi fún ọ, inú wa máa dùn fún ọ láti pè, láti gbé iṣẹ́ yìí lárugẹ, kí gbogbo àwọn èèyàn ó lè gbọ́. À ń ṣe ìsọjí káàkiri ní Nàìjíríà.
We are doing revival in Nigeria.
Iṣẹ́ ìránṣẹ́ wà Nàìjíríà bí.
The ministry is in Nigeria.
Ọlọ́run yóò ràn ẹ́ lọ́wọ́.
God will help you.
Yóò dára fún wa o.
Shall be well with us.
Ẹ ṣé púpọ̀.
Thank you.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Láàárọ̀ yìí, Olúwa rán mi sí ọ.
This morning, God sent me to you.
Orúkọ mi òun ni Wòlíì Ọlọ́run
My name The prophet of the living God, Joseph Obadire, Prophet of God, Joseph Obadire.
Joseph Ọbádire. Wòlíì Ọlọ́run. Joseph Ọbádire. Ọlọ́run ní kí n ṣiṣẹ́ lórí ohun kan ní àárọ̀ yìí.
God said I should work on some things this morning
Lórí ohun tí mo pè ní ògo tó ti sọnù.
On the lost glory.
Ògo tó ti sọnù.
The lost glory.
A fẹ́ gbàdúrà lórí ògo tó ti sọnù.
We want to pray on the lost glory.
Ìyàlẹ́nu ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń rìn láyé, ṣùgbọ́n ògo ti sọnù nínú ayé wọn.
Surprised that many are walking and the glory has lost in their life.
Wọ́n ń wòye pé nǹkan ò lọ bó ti yẹ kó lọ nínú ayé wọn.
They are looking at it that things does not go the way it's supposed to go.
Wọ́n sì ti gbàgbé pé ògo ti sọnù.
They have forgotten that the glory has lost.
Àwọn ò mọ̀ pé láìsí ògo kò sí iyì nínú ayé ènìyàn.
When there is no glory, there is no honor.
Kò sí bó ṣe lè jẹ́ èèyàn láyé tí ò bá ti sí ògo nínú ayé.
There is no how you can become somebody in life if there is no glory in your life.
Àwọn èèyàn lè máa pè ọ́ lórúkọ oríṣiríṣi orúkọ, ṣùgbọ́n tógo bá ti sọnù, orúkọ yẹn ò ní ìtumọ̀ kankan o.
People may give you some title, but when the glory have lost, that title does not have meaning.
Wọ́n lè máa pè é ní ọba, wọ́n lè máa pè é Adébọ̀wálé, oríṣiríṣi orúkọ, ṣùgbọ́n tí ògo ò bá sí ńbẹ̀, gbogbo nǹkan tó ń jẹ́, orúkọ tó ń jẹ́ yẹn kò ní ìtumọ̀ láyé.
They can call you diverse of name, but when there is no glory, it has lost.
Ṣùgbọ́n kínní kan làwọn ènìyàn mọ̀,
But there is one thing that people does not know,
pé ògo fúnra ara rẹ̀ kì í dédé sọnù.
that the glory does not lost like that.
Ohun tí ògo máa ń bá rìn, òun ni ayé máa ń gbà lọ́wọ́ ènìyàn.
What the glory work with is what the world will take from you.
Ògo tí Ọlọ́run bá ti dá ògo mọ́ ènìyàn, ó wà ńbẹ̀.
Once God make glory with you, is there.
Ògo kì í kú.
It's not dead.
Ṣùgbọ́n ohun tó ògo ń bá rìn tó máa ń mú kí ògo tàn, ó lè sọnù lọ́wọ́ ènìyàn.
But what made the glory to shine may lost in your hand.
Tá bá ní ògo, mo lè ṣàpẹẹrẹ ògo pẹ̀lú ohun tí a ń pè ní ìmọ́lẹ̀.
If they say glory, I can compare it with light.
Bí wọ́n bá mú iná dé,
Once they restore the power,
gílóòbù tó wà lókè á tàn.
The globe will shine.
Gílóòbù yẹn ní ògo.
That is glory.
Ṣùgbọ́n ìmọ́lẹ̀ tó tàn jáde ńbẹ̀,
But the light that shine there
òun ló mú ògo rẹ̀ jáde.
is what bring out His glory.
Ọ̀tá lè má lè gba gílóòbù ayé rẹ̀, ṣùgbọ́n lè mú ìmọ́lẹ̀ ibẹ̀ kúrò.
The enemy will not take your globe, but they can take away the light.
Nínú ìwé Àìsáyà orí 60, Àìsáyà orí 60, Bíbélì sọ kínní kan bẹ̀ láti ẹsẹ̀ kínní àti ẹsẹ̀ kejì àti ẹsẹ̀ kẹta.
In the book of Isaiah, chapter 60, chapter 60, the Bible says something from verse 1 and verse 2 And verse 3.
Kí ló wí?
Dìde, tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ rẹ dé.
Dìde, tan ìmọ́lẹ̀, Nítorí ìmọ́lẹ̀ rẹ dé.
Ògo Olúwa sì yọ lára rẹ.
Ògo Olúwa yọ lára rẹ.
Nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀, àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn.
Kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀, Òkùnkùn biribiri bo àwọn ènìyàn.
Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ.
Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ.
A ó sì rí ògo rẹ̀ lára rẹ.
Yes.
Àwọn kèfèrí yóò sì wá sí ìmọ́lẹ̀ rẹ.
Àwọn kèfèrí yóò wá sí mímọ́ títàn ìmọ́lẹ̀ rẹ.
Àti àwọn ọba sí títan yíyọ rẹ̀.
Praise the Lord.
Hallelujah.
Tó o bá kíyèsí àwọn ọ̀rọ̀ tí wọ́n kà ńbẹ̀ yẹn fún wa, wàá rí i pé kò ju bí ẹ̀ẹ̀mejì ni wọ́n dárúkọ ògo ńbẹ̀.
If you look at those words that have been It's just like two that they mention glory.
Ògo ni àwọn èèyàn ń tọ̀ wá.
It's glory that people follow.
Ṣùgbọ́n nǹkan kan ló gbé ògo jáde.
But it's something that bring glory.
Òun náà ní ìmọ́lẹ̀.
It's light.
Ìmọ́lẹ̀.
Light.
Tí ìmọ́lẹ̀ tó wà nínú ayé ògo bá ti kú,
Once the light in glory is dead, the world cannot see the glory.
ayé ò lè rí ògo náà. Nǹkan kan máa ń wà tí Ọlọ́run máa ń dá mọ́ ògo nínú ayé ènìyàn.
One thing that God made with glory in somebody.
Tí ayé bá ti lè rí nǹkan yẹn gbà, ó ti tán fún ẹni tó lógo.
Once the world can take it away, it's finished for the owner of glory.
Ó máa rí ẹlòmíì, wọ́n sọ ọ̀rọ̀ oríṣiríṣi nípa rẹ̀.
You see some people, they are saying a lot of things
Torí àwọn èèyàn sì rí ògo nínú ayé ẹ̀.
Because people still see glory in their life, but the glory is not shining.
Ṣùgbọ́n ògo náà ò tàn. Wọ́n á sọ fún un pé ìwọ ló máa di ọba.
They will say you are going to be king.
Ìwọ ló máa jẹ́ báyìí.
You become this.
Ìwọ ló máa jẹ́ eléyìí.
You become that.
Kódà kò síbi tó lọ tí wọn ò ní ríran rẹ̀ sí.
There is nowhere that you go that they will not see the vision.
Ṣùgbọ́n kò rí àpẹẹrẹ rẹ̀ rárá.
But there is no example of it.
Ohun tó ṣẹlẹ̀ ni pé wọ́n rí ògo nínú ẹ̀.
What happened is that they see the glory, but the light of the glory is lost.
Ṣùgbọ́n ìmọ́lẹ̀ ògo rẹ̀ ti sọnù. Tí ò bá tí ì sí ìmọ́lẹ̀, ògo ò lè bú jáde.
If there is no light, glory cannot come out.
Nínú ìwé Sámúẹ́lì, ìyẹn Sámúẹ́lì kínní, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí obìnrin kan sọ ọ̀rọ̀ jáde.
In the book of Samuel, First Samuel, there is one thing that happened. The woman spoke out.
Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n lọ jagun, wọ́n ti gbàgbé pé Ọlọ́run ò sí láàrin wọn mọ́.
When the Israelites, they fought war, they have forgotten that God is no more with them.
Wọ́n gbé àpótí ẹ̀rí lọ sójú ogun.
They carried the Ark of Covenant.
Élì àti àwọn ìdílé rẹ̀ ló fa ogun yìí sínú àárín àwọn ọmọ Ísírẹ́lì.
And his family caused the battle.
Ọmọ rẹ̀ Hófní àti Fíníásì wọ́n ṣẹ̀ sí Ọlọ́run.
Hophni and Phinehas sinned against God.
Inú Ọlọ́run sì bínú, Ọlọ́run sì bínú sí wọn.
And God was not happy with them.
Nígbà tán dé ojú ogun, a pa àwọn ọmọ Élì méjèèjì náà.
When they got to the battlefield, the two children were killed, and the Ark of Covenant were taken away.
A sì gba àpótí ẹ̀rí lọ. Ìròyìn wá sọ́dọ̀ Élì pé àwọn ọmọ rẹ̀ méjèèjì ti kú.
The news came to Eli that the two children is dead, and the Ark of Covenant have been taken away.
A sì gba àpótí ẹ̀rí lọ. Ẹsẹ̀kẹsẹ̀ ní Élì kú.
Immediately Eli died.
Ìgbà tó gbọ́rọ̀ yìí, ìyàwó Fíníásì, òun náà rọbí lákòókò náà.
When he heard, the wife of Phineas, he was travailing.
Ó wá bí ọmọ kan.
He now gave birth to Let's hear what it says.
Ẹ já gbóhun tó sọ jáde nínú ìwé Sámúẹ́lì kínní, orí 4, ẹsẹ̀ láti ẹsẹ̀ 19.
First Samuel chapter 4, From verse 19.
Ẹ jẹ́ ká gbóhun tó sọ náà.
Aya ọmọ rẹ̀, obìnrin Fíníásì lóyún. Wọ́n sì súnmọ́ ọjọ́ ìbí rẹ̀. Nígbà tí ó sì gbọ́ ìròyìn pé a ti gba àpótí Olúwa àti pé bàbá ọkọ rẹ̀ àti ọkọ rẹ̀ kú, ó kúnlẹ̀, ó sì bímọ nítorí òbí tẹ̀ ẹ́.
Ó gbọ́ ìròyìn pé Ó kúnlẹ̀, ó bímọ, Òbí tẹ̀ ẹ́.
Lákòókò ikú rẹ̀, àwọn obìnrin tí ó dúró tì í sì wí fún un pé, má bẹ̀rù, nítorí tí ìwọ bí ọmọkùnrin kan.
Wọ́n wí fún un pé, má bẹ̀rù, Ó bí ọmọkùnrin kan.
Kò sì dáhùn, kò sì kà á sí.
Kò dáhùn, Kò kà á sí.
Òun sì pe ọmọ rẹ̀ ní Kábódù,
Ó pe ọmọ yẹn ní Kábódù, ó wí pé,
wípé kò sí ògo fún Ísírẹ́lì mọ́,
kò sí ògo fún Ísírẹ́lì mọ́,
nítorí a ti gba àpótí Ọlọ́run,
nítorí pé a ti gbé àpótí Ọlọ́run,
àti nítorí tí bàbá ọkọ rẹ̀ àti ti ọkọ rẹ̀. Ó sì wí pé, ògo kò sí fún Ísírẹ́lì mọ́,
Ó wí pé, ògo kò sí fún Ísírẹ́lì mọ́,
nítorí tí a ti gba àpótí Ọlọ́run.
Ẹ kí hallelujah.
Hallelujah.
Ó ní ògo kò sí fún Ísírẹ́lì.
There is no glory for Israel.
Ìdí tí ògo ò fi sí fún Ísírẹ́lì ni pé àpótí ẹ̀rí tó jẹ́ ògo fún wọn,
The reason is that the Ark of Covenant like their glory has been taken away
a ti gbà á lọ. Torí àpótí ẹ̀rí yìí ni ìmọ́lẹ̀ wọn.
because that's their light.
Arákùnrin àti arábìnrin, ìwọ náà wà, ògo sì ń bẹ.
Brethren, you too, you have glory.
Ṣùgbọ́n tó gbé ògo dání tí ń ṣe àpótí ẹ̀rí rẹ,
But your Ark of Covenant has bring the glory has lost because the world has taken it away.
ó ti sọnù. Torí pé ayé ti gbà lọ́wọ́ ẹ, ogun ti gbà lọ́wọ́ ẹ, ẹ̀ṣẹ̀ ti gbà lọ́wọ́ ẹ.
The battle has taken it away. Sin has taken it away.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń rìn láyé tí ò rí ògo rẹ̀ lò mọ́, torí pé ohun tó lè gbé ògo jáde ó ti sọnù lọ́wọ́ ẹ̀.
Many are walking in this and is not able to use their glory. What can bring glory has got lost.
Arákùnrin àti arábìnrin, a fẹ́ gbàdúrà ní o, kí o bá lè rí kí ìmọ́lẹ̀ ayé rẹ ó tàn padà, kí ògo kó yọnu ayé ẹ̀.
Brethren, we want to pray so that your light can shine again, so that glory will come.
Má jẹ́ kí n tàn ọ́, ògo yẹn sì wà ńbẹ̀.
Don't let me deceive you. The glory is still there.
Ṣùgbọ́n tí ò bá sí ìmọ́lẹ̀ tó fẹ́ gbé ògo yẹn jáde, ayé ò lè rí.
But if there is no light that will bring the glory out, the world will not be able to see You know that gold,
Ó jẹ́ mọ̀ pé wúrà tí a ò bá tí ì gbẹ́ kí wúrà la iná kọjá, kí iná dun wúrà dáadáa, ògo tó wà lára ẹ̀ ò lè tàn.
once gold has not passed through fire and fire burn it well, the glory there will not shine.
Bẹ́ẹ̀ náà ni ògo tó ń bẹ nínú ayé ènìyàn tí ìmọ́lẹ̀ ò bá tàn sí, ayé ò lè rí.
That is it. The glory in the life of once light has not shined, the world cannot see.
Aṣọ tó dáa tó fine, tí wọ́n bá fi aṣọ òkùnkùn wọ̀ ọ́, ayé ò lè rí ògo tó wà lábẹ́.
The good clothes, when they cover it with darkness, the world will not be able to see the glory
Àfìgbà tá a bá gbé aṣọ yẹn kúrò, ìgbà yẹn ni ògo yẹn máa tàn jáde.
unless the cloth has been then the glory will shine.
Jésù Kristi Olúwa, a ti sọ nípa rẹ̀ pé ológo ni, ògo rẹ̀ yóò tàn káàkiri.
Jesus Christ the Lord has been spoken about that is glorious and the glory will shine around.
Wọ́n sọ nípa rẹ̀ pé òun lólùgbàlà.
He was talking about that is the Savior.
Ǹjẹ́ mọ̀ pé fún odidi 30 years, ògo rẹ̀ ò tàn?
You know that 30 years the glory did not shine.
Kì í ṣe pé kò sí ògo, ṣùgbọ́n ohun tí ó gbé ògo jáde ò tí ì farahàn.
It's not that there's no glory. But what will bring the glory has not manifested until the day he baptized.
Àfi ọjọ́ tó lọ ṣe baptism. Nígbà tó jáde bọ̀, Bíbélì pé ọ̀run ṣí, ẹ̀mí mímọ́ bà lé Jésù, ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sí.
When he was coming out, the Bible said the heaven opened and Holy Spirit come upon him. The light shine on him.
Ohùn yẹn jáde pé, èyí ni àyànfẹ́ ọmọ mi, gbogbo àgbáyé ẹ máa gbọ́ tiẹ̀.
The voice came out. This is my beloved son. All the world should honor him.
Lẹ́yìn ìgbà náà ó gorí òkè lọ.
And he went out, he went to the mountain.
Tó o bá wò láti ìwé Lúùkù orí 4 yẹn, ìgbà tó máa di ẹsẹ̀ 14 rẹ̀, Bíbélì wípé ó ní òkìkí Jésù kàn káàkiri torí pé ògo ti bú jáde.
If you look at it from the book of Luke, by 14, the Bible says that Jesus was famous because the glory come out.
Ògo ti bú jáde.
The glory come out.
Àdúrà kan ni mo gbà fún ògo tó wà nínú ayé rẹ tí ò tí ì tàn lájọ́ látijọ́ yìí, lónìí yóò tàn jáde lórúkọ Jésù.
It's one prayer I pray for you. The glory in your life that has not shined shall shine today, amen.
Mo ní yóò tàn jáde lónìí lórúkọ Jésù.
Shall shine today, amen.
Ah.
Àwọn kankan kinní kan ló máa ń sògo nù ayé ènìyàn.
There are some things that lost glory in somebody's
Ohun àkọ́kọ́ tí mo mọ̀ tó máa ń sábà sògo nù,
life. The first thing that made the glory to lose is sin.
òun náà ni ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ máa ń sọ ògo nù.
Sin used to lose glory.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń fi ẹ̀ṣẹ̀ ṣeré.
Many used to joke with sin.
Ṣùgbọ́n wọn ò mọ nǹkan tí ẹ̀ṣẹ̀ máa ń dànù ayé ènìyàn.
But you don't know what sin is in your life.
Ẹ̀ṣẹ̀ ò ní kó mọ́ gbádùn.
Sin will not ask you not to enjoy.
Ọ̀, ayọ̀, àwọn ayọ̀ díẹ̀ wà nínú ẹ̀ṣẹ̀.
You have little pleasure in it.
Ṣùgbọ́n òpin ẹ̀ṣẹ̀ ló burú.
But the end is very tough.
Torí pé èṣù mọ̀ wípé tóun bá fún ẹ ní ẹ̀ṣẹ̀,
The devil know when do you allow you to sin, he can take the glory away.
òun lè gba ògo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó fi ẹ̀ṣẹ̀ ṣeré, wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe.
Many that joke with sin, they don't know what they are doing.
Tó o bá dẹ́ṣẹ̀, ó fi ara rẹ sábẹ́ irú ẹ̀ṣẹ̀.
If you commit sin, you place yourself under the slave of sin.
Sátánì yóò sì máa ṣògo lórí ayé rẹ.
Satan will travail over you.
Ohun tí èṣù ń ṣe nìyẹn láti gbògo lọ́wọ́ ènìyàn.
That's what the enemy is doing to collect the glory.
Ìwọ tó níyàwó níyàwó ńlé, tó tún lọ ń báyàwó níyàwó sùn, inú ẹ ń dùn pé òun ṣayé.
You that have your wife and you meet with another woman, you are happy that you are enjoying it.
Ṣùgbọ́n ó mọ̀ pé ògo sọnù díẹ̀díẹ̀.
You know that glory is getting lost.
Kíyèsí gbogbo àwọn èèyàn tó fẹ́ràn rẹ, báwo ló ṣe fẹ́ràn rẹ mọ́?
Those that love you, do they love you anymore?
Torí ẹ̀ṣẹ̀ yẹn ti gba ògo lọ.
Because the sin has taken away the You that steal,
Ìwọ tó ń jalè, ó kíyèsí pé kò dàbí bó ṣe dàbí mọ́.
you see that it's not the way it's supposed to be.
Pẹ̀lú gbogbo olè tó ń jà náà.
Even the stealing.